Olúwo ìyẹn Rashidi, aka Igbólabí, www.afigbojaye.com.
Wọ́n sọ pé gbogbo àwọn ẹlẹ́bọ Áfíríkà pápátá lọ ti tán sí mùsùlùmí níbo?
Tí n bá sọ wípé Olúwo yẹn Rashidi, ó ti ta àwọn ọmọ Ìwó, ó ti gba owó ẹ̀.
Saudi ni, Saudi ló lọ, ó lọ, ó wà, ó lọ Saudi ni, ó kó ó lọ visit wọn Saudi ni.
الشرك وحطم الأوثان ابتداء بالرسل والأنبياء.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń gbé ìgbésẹ̀ báwọn ànábì Ọlọ́run ti gbé.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ẹ tún wá gbọ́ eléyìí, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ wá gbọ́n tí Àkànbí, ìyẹn ọba ìlú Ìwó, tún ṣe o. Ọba ìlú Ìwó ó ní gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá pátápátá lòun ti tà, lòun sì rí i pé gbogbo wọn ò sí mọ́ o. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ lẹ́nu Queen Show, òun náà ni pé ọba Àkànbí ó lọ sí ilẹ̀ Saudi láti lọ ṣèyí láti jẹ́ kí ó tún rí nǹkan gbà lọ́wọ́ wọn ni. Ó ní gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá pátápátá lòun ti tà, lòun sì rí i pé gbogbo wọn ò sí mọ́ o. Òun náà ni Queen Show ló sì wá jáde gbayagbàyà. Ẹjá gbọ́rọ̀ tí àwọn ìkànnì kan nípa ọmọ Yorùbá àtàtà tí wọ́n sọ nípa ìwà tí Olúwo lọ wù láti ta ìran ọmọ Yorùbá sọ́wọ́ àwọn mùsùlùmí. Ẹjá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ àti bí àwọn èèyàn ṣe fojú wò ó, ìhà tí ó kọ sí àwọn èèyàn. Ẹjá farabalẹ̀ gbọ́ o. Ìkànnì tẹ́ wà yìí, ó náà ní Yorùbá Parapọ̀ TV. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀, ẹ like ẹ, kẹ́ sì comment. Tẹ̀yin bá ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, ẹ comment, ẹ jẹ́ ká share ètò ọ̀hún, ẹ jẹ́ àpíndélé kápíndókò, ká jẹ́ ká mọ̀ ipò tí Olú Ìwó tó fi ilẹ̀ Yorùbá sí àti àṣà àti ìṣesí Yorùbá. Ẹ já máa bẹ́tò náà bọ̀.
Ẹ kúlé, mo kí gbogbo wa tí ẹ̀ ń gbọ́ mi. Fídíò kan ni mo wá láti wá fi hàn wá, tí mo sì fẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dẹ etílẹ̀ kẹ́ẹ̀dẹ̀ bá mi wo fídíò yìí. Ẹ má jẹ́ ká fi etí ọ̀tẹ̀ tàbójú ọ̀tẹ̀ ká fi wò ó. Mo dẹ̀ fẹ́ kẹ́ tó bá mi share fídíò yìí káàkiri. Ẹ dákun, ẹ má rò bí a tẹ bá share, èmi tẹ bá share, kò sí social media mi kankan tí mo monetize tàbí tí mo ti ń gbowó. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ o, oyè nísìn. Ṣùgbọ́n kí ilẹ̀ kó tó jíire, kó bá lè tẹ̀síwájú, kó má di wípé àwọn ìran wa tó ń bọ̀ lọ́nà, wọ́n á fi ẹgba, wọ́n á máa fi fìdí, wọ́n á máa fi ná ìdí bàbá ọmọ ẹlòmíràn pé bàbá mi, ẹ wà láyé, ayé dẹ̀ rí bó ṣe rí. Oyè yìí nìsín. Ìdí nìyẹn tá a fi gbé ìgbésẹ̀, tá a fi ṣe àwọn iṣẹ́ tí a ṣe yìí. Now, ẹ bá mi share fídíò yìí sí all social media, kétílé gbọ́, kí toko gbọ́. Bó ti share àwọn videos wọn náà sí most of platform because new videos. Ó tún wá fẹ́ wá máa ta àwọn tó kù nísìn. Ọba tí èèyàn bá jẹ, ìdí tá a fi sọ pé àwọn Muslim, ipò ọba kì í ṣe ipò Muslim, kì í ṣe ipò Kìrìsìtíẹ́nì, a kórìíra wọn. Ìdí tá a fi ń sọ bẹ́ẹ̀ ni wípé certificate tí wọ́n fún yín, wọ́n ní wọ́n fi yín jẹ kẹ́ ẹ jẹ́ agbó alábòjútó àṣà, culture and tradition, àṣà àti ìṣe, àṣà wa àti ìṣe wa. Ẹ wá wo bí tájẹ tí wá bẹ̀rẹ̀ sí ní dẹ̀ fún ara wọn. Ṣèbí kẹ́ ẹ tó gbé ìbọn lọ́wọ́ èèyàn pé kó mọ yín lọ, ó nílò láti jẹ́ ẹni tó ti lọ sójú ogun dáadáa, tó ti kọ́ bọ́n ti ṣe ń yìnbọn. Tẹ́ bá gbé ìbọn lọ́wọ́ ọ̀gbẹ̀rì, ó lè yìnbọn yẹn kó fi wound ara ẹ̀, kó fi ṣe ara rẹ̀ níjàmbá. Ẹ wá wo àwọn ọba táwọn kó sórí oyè lónìí, ṣé àwọn ọba tó dáńgíá ni? Ẹ wá wo itúkítú tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa nígboro. Ẹ wá wo itú torí owó, torí òkèlè, torí owó tí wọ́n gbà ní Saudi, torí owó táwọn Saudi Arabia ń fún wọn. Ẹ wá wo bọ́n ṣe wá ń ta àwọn ìran wọn. Ẹ wá wo ẹbọ la fi tulé ayé. Europe wọ́n ń ṣẹbọ, Àràbù ń ṣe ẹbọ. Wọ́n wá parọ́ fún yín nínú ìwé òfo wọn tí wọ́n gbé wá. Wọ́n wá láti wá bà àwọn nǹkan baba ńlá yín jẹ́. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ tó fi ọwọ́ òsì ẹ fi ń júwe baba ńlá yín. Ẹ́ ká ní ọ̀dọ́ Ìwó, ká ní wọ́n gbọ́n dáadáa ni, tàbí àwọn afọbajẹ Ìwó, àkókò gidi leléyìí láti yọ Rashidi kúrò ní ipò. Kódà tó bá jẹ́ ìlú tèmi ni, mi ní gbà kọ́ba yẹn wọnú palace mọ́. Màá make sure pé màá ti àwọn ọ̀dọ́ síta ni. Màá make sure wípé ọba yẹn wọnú palace mọ́ sí nǹkan tó ṣe yìí. Àṣà àti ìṣe tó jọba lé lórí òde ibibẹ̀, ó wá ní ẹbọ, ẹlẹ́bọ lòún bú. Ẹlẹ́bọ ò rí tiẹ̀ rò, wọn ò ṣe anything sí ẹ. Ó sọ níjọ́sọ ní "I hate ẹlẹ́bọ with passion." Ó bẹ̀rẹ̀ sí ń lórí àpèrè ìwà ọba, ìrìnsí ọba, èdè ọba, wọn ò rí ní ẹnu, wọn ò rí nínú ìrìnsí olórí burúkú ẹ Rashidi Ìwó, wọn ò rí. Wá wo bó ṣe wá ṣe lé ayé àwọn ọmọ ọlọ́mọ nílùú Ìwó, sọ wọ́n di ẹrú. Ẹ wá wo ìpàdé tí Rashidi lọ bá àwọn Àràbù ṣe. Nǹkan tó jọba lé lórí, wọ́n dẹ̀ yẹ̀yẹ́ ẹ̀ ní ìṣojú ẹ̀. Wọ́n tún wá sọ wípé ìwọ ló bá wọn gbógun ti. Definitely wọ́n mọ̀ nípa business ní nǹkan tó ń ṣe, business ni.
Ẹ o ti fẹ́ gba owó. Ẹ sáré bá mi wo fídíò ọ̀hún, ẹ wò.
Láti kí personality kan tó pàtàkì nínú Islam.
وقامة دعوية مرموقة.
Tí ó tún wá jẹ́ pé èèyàn ńlá tí wọ́n bá ń sí àwọn èèyàn nínú Islam, èèyàn ńlá ni wọ́n jẹ́.
ودرع من دروع التوحيد في القارة الإفريقية.
Wọ́n tún wá jẹ́ àpẹẹrẹ ìṣọ̀kan ní ilẹ̀ Áfíríkà.
وتحديدا في دولة نيجيريا.
Ní pàtàkì jùlọ nílẹ̀ Nàìjíríà.
ضيفنا هذه الليلة شخصية إسلامية في خدمة الدين الإسلامي.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, personality tó ń ṣiṣẹ́ fún Islam ni wọ́n jẹ́.
أنقذ الله على يده أعدادا غفيرة من الضلالة إلى الهدى ومن الشرك إلى التوحيد.
Ọlọ́run fi wọ́n là wọ́n kúrò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò lọ́wọ́ ẹbọ àti àná.
ومن عبادة الأضرحة والأصنام إلى عبادة رب العباد سبحانه عز وجل.
Wọ́n yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn ibi ká máa sin àwọn tí ò yẹ ká sìn, wọ́n wá darí wọn síbi máa sin Ọlọ́run ọ̀bọ̀ ṣoṣo.
دعا إلى العقيدة الصحيحة في بلاده وحارب الشرك وحطم الأوثان ابتداء بالرسل والأنبياء.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń gbé gbèsè báwọn ànábì Ọlọ́run ti gbé mímá nípa mímá gbé mímá ja ẹbọ lógun ní ẹ̀wọ̀n tí Ọlọ́run sì fi iṣẹ́ náà yàn wá.
نرحب بضيفنا الكريم وصحبه الكرام.
À ń kí àlejò wa àtàwọn tí wọ́n pẹ̀lú ẹ̀.
نرحب بهم في مهبط الوحي ومنطلق الرسالة وقبلة المسلمين مكة المكرمة.
À ń kí wọn níbi tí Ọlọ́run ti ní kí Islam ó bẹ̀rẹ̀, ibi tí ìmísí Mákà àti Màdínà.
نرحب بهم في أرض الحرم المكي الشريف ومن جوار بيت الله العتيق ومقام إبراهيم والصفا والمروة
Wọ́n ní pàtàkì lọ, à ń kí wọn ní ilẹ̀ Mákà nítòsí Maqam Ibrahim, níbi tí Zamzam ti tó ti sẹ́, níbi tí gbogbo tí wọ́n ń pè lóore tó dìrọ̀ mọ́ Islam tọ́lá ti ní kọ́sẹ́ yọ.
أرض الصحابة والصالح أيضا.
Ilẹ̀ àwọn sọ̀hábà, àwọn ọmọ akẹ́wà ní Muhammad àtàtì àbọ̀ tí a kọ tí wọ́n jẹ́ ìtẹ̀lé wọn.
نسعد بوجودكم أيها الجمع المبارك في بلاد التوحيد والسنة، المملكة العربية السعودية.
Wọ́n ló tó jẹ́ tó ìdùnnú fún àwọn wípé báyìí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá Saudi lẹ́nu wa, ilẹ̀ Kùránì lẹ́wà, ilẹ̀ Muhammad sallallahu alaihi wasallam lẹ́wà, ibi tí Ọlọ́run ti tó ti ṣe àgbékalẹ̀ iṣẹ́ àwọn àgbà nínú ìbádà nínú ìjọba ìmọ̀ sí Ọlọ́run wa.
بلاد حيا الله ضيفنا العزيز والحضور المبارك.
Wọ́n náà tó kí bàbá wa ọba Tẹ̀lú wa, ọba Abdulrasheed, tí Ọlọ́run yóò máa gbogbo ti.
وصلى
Now, ẹ̀yin náà ti rí fídíò yẹn, ẹ ti rí wípé Governor Adeleke, ó di ọwọ́ yín o. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, ó di ọwọ́ yín o. Bí ìdí bá bàjẹ́, tónídìí ni yóò dà o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ gidi nílẹ̀ kóòtù òjìrè o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Àbí kì í ṣe ìlú Ìrágbìjí kọ́ mo ti rí tọ́ba tó ti fún ìyàwó ẹ̀ ní ẹ̀há àtàwọn ọmọ ẹ̀, odidi olórí ọba odi ẹlẹ́hà. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, wọn ò máa jẹ́ orúkọ kóòtù òjìrè mọ́, orúkọ ẹrú òun ni wọ́n jẹ́. Ṣé bẹ́ẹ̀ la ṣe máa wò lọ? Ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa wò lọ? Bàbá wa Governor Adeleke, bàbá, a máa fi yín jẹ olórí kẹ́ lè tún nǹkan ṣe ni. Ìlú sì ń dàrú mọ́ yín lórí, ọba kan sì fẹ́ da orí àpèrè ìlú yẹn rú lójú yín. Bàbá Governor Adeleke, ẹ dẹ̀ ń wòran, ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. Àwa diaspora dẹ̀ ń wò yín. Tó bá dìgbà election, ẹ máa ẹ̀sẹ̀ ká wálé láti wá dìbò fún yín. Ṣọ́ra o, rọra ṣe wá. Àwa pé ó pàdé nígbà tó ń lọ sókè. Tọ́jú wa, dákun dábọ̀, ṣe wá dáadáa o, torí àwa náà ló máa pàdé lọ́jọ́ tó bá dábọ̀ o. Àwa la máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣùgbọ́n tó bá ti wá ba ilé jẹ́, ń bò láṣẹ wá gbé ẹ gẹ̀gẹ̀. Gbogbo ẹ̀yin tá a dìbò yàn kẹ́ ẹ lè ṣe ìlú kó tùbà kó tùṣẹ, ẹ wá dé ibi dẹ̀ tán, ẹ wá ní lórí àṣà àti ìṣẹ̀lẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi parun. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe pa ìpín tiyín àti àwọn ọmọ yín àti ìran yín. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe parun. Ẹ wo odidi ọba ìlú, ẹ wò kan tó ń dánwò. Ìwà ọba dà lórí àpèrè? Ẹ inú ń bí mi, jẹ́ kí n save fídíò eléyìí náà. Mo ì máa jáde o, ẹ jẹ́ kí n save eléyìí náà. Ẹ wo fídíò yẹn dáadáa.
Ìran ẹ ó dẹ̀ jókòó báyìí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ìran ẹ pé gbogbo Áfíríkà, iṣẹ́ tó ń gbé lọ́wọ́, project tó ń gbé lé ẹ lọ́wọ́, gbogbo ẹ̀ ló make sure pé òun ṣe lóòrèkóòrè, pé gbogbo àwọn oníṣẹ̀ṣe Áfíríkà ló ti tán sí mùsùlùmí. Rashidi, Rashidi, ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ò níbẹ̀rù Ọlọ́run, torí òun wá ipò, òun wá iyì, òun wá òkìkí by force, tipátipá. Oníṣẹ̀ṣe mélòó ló sọ di mùsùlùmí? Mo bí eléèrè ní, ṣó lè point ẹ, o lè náwó sí? Èèyàn mélòó ló yí padà sí mùsùlùmí? Ṣó lè fi gbọ́, o lè fi ọmọ ẹ méjèèjì tó bí sáyé, o lè fi búra ẹ, o lè búra ẹ? Ṣó lè fi ọmọ ẹ búra sí ẹ? Ṣó lè fi ọmọ tó bí sáyé, o lè fi búra sí mùsùlùmí? Ta ni oníṣẹ̀ṣe tó yí ọkàn ẹ padà? Gbogbo àwọn fídíò ibi tó ti ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe yẹn náà ní ọmọ àgbà lára àwọn fídíò tó ń play yẹn o.
Máa wà lára àwọn tí Rashidi máa gbájọ tó máa gbé lọ sọ́hùn pé ara àwọn táwọn jọ ń ṣiṣẹ́ nìyẹn, ara àwọn ọmọ iṣẹ́ òun náà ni wọ́n ṣiṣẹ́ dé ìlú yẹn, ara àwọn tó ń sọ fún pé kọ́ lọ́ máa pariwo Muslim, Muslim, Muslim religion, Muslim religion kiri, ara wọn náà nìyẹn. Òun fẹ́ kí ìran oníran máa tàn, ìran oníran kó máa tàn sí. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Oòduà, ẹ yí padà, ẹ yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ, Rashidi fi yín gbowó ní fídíò lélẹ́yìí. Wọ́n ń sọ ní Saudi, wọ́n dẹ̀ ń tú sí Yorùbá fún wa. Rashidi fi yín gba owó ni. Rashidi fi yín gba owó ni. A ní ẹ ohun ètò oníṣẹ̀ṣe, ohun òbó oníṣẹ̀ṣe ṣe, ohun òbó oníṣẹ̀ṣe ṣe. À ń kọ́ ti fídíò yẹn, gbogbo ẹ̀ ló lọ gbé fún wọn ní Saudi tó fi ń gbowó. Aṣièrè kọ̀rọ̀ jọ, kò mẹni tó lò ó. Rashidi, ó dẹ̀ ń wo ọ̀run yànyànyàn bẹ́ẹ̀ ni tí ò ní kú mọ́. Òun ta ìran ẹ, gbogbo wa dẹ̀ ń wò ẹ́. Ó kúrò ní Nàìjíríà, ó ló ń sọ̀rọ̀ ìran ẹ nílùú onílùú. Ọjọ́ wo ló rí àwọn ìlú yẹn tó wá ń sọ̀rọ̀ ìran tiwọn nílùú tiwa rí? Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ ọkọ̀ Odùduwà, tẹ́ ẹjọ́ mùsùlùmí, mò ń béèrè question lọ́wọ́ yín, kẹ́ dá mi lóhùn. Ọjọ́ wo lẹ rí ọmọ Saudi tó wá sílẹ̀ wa tó wá ń sọ̀rọ̀ ohun tó ń ṣe ń Saudi, pé ohun tó ń ṣe ń bẹ̀rẹ̀ o, ohun tó ń ṣe ń bẹ̀rẹ̀? Ọjọ́ wo lẹ rí wọn rí? Ẹ sọ jáde. Ẹ sọ pé ẹnìkan ti wá láti Saudi rí tó wá sọ ohun tó ń ṣe, tó wá sọ gbogbo ohun tó ń ṣe, tó tẹ̀bù ẹ̀ fún yín. Àfi ẹ̀yin ọmọ olè yìí, àfi ẹ̀yin ọmọ amrọ̀bà yìí, àfi ẹ̀yin ọmọ tẹ́ máa kúkú òjijì, tẹ́ máa kúkú oró yìí nìkan lẹ́ẹ̀ máa fẹ́nu àtẹ́ máa sọ̀rọ̀ ẹ̀rọ yín. Ẹ lọ ń gbowó, àṣírí gbogbo yín ti tú. Owó lẹ lọ fi ń gbà, owó lẹ lọ fi ń gbà, contract ni. Àṣírí yín tú final, àṣírí yín padà tú pé contract lórí contract lórí payroll ń gbogbo yín wà by contract ní iṣẹ́ tẹ̀ ń ṣe, lórí owó ni gbogbo ẹ̀, agreement lórí owó ni. Olóńtà àwọn ẹ̀ nítorí nǹkan tó fẹ́ jẹ, torí owó tó fẹ́ fún ẹ, olóńsèdì ràn ẹ out.
Kò sílùú kan.
أما بعد، يشرفني ويطيب لي في هذا المساء المبارك أن أرحب وقامة دعوية مرموقة ودرع من دروع التوحيد في القارة.
Tó bá ń ṣírò àwọn èèyàn ńlá nínú Ìsìláàmù, èèyàn ńlá ló jẹ́. Níbo ló ti jẹ́ èèyàn ńlá? Gbogbo irọ́ tó máa ń pa fún yín ní Saudi, gbogbo ẹ̀ ló máa já. Gbogbo irọ́ bíbà Rashidi ṣe ń tẹ́ ṣe ń wo Rashidi tẹ́ ń wò bí èèyàn afẹ́rẹ́ kan kì í fẹ́ kó má kan joko, àfi kí atẹ́gùn má fẹ́ sí yín ní Saudi yẹn nìkan ló kù. Rashidi ò ní jẹ́ èèyàn mọ́ lójú yín. Rashidi ò ní padà jẹ́ èèyàn mọ́ ní ojú yín. Mo tó sọ délẹ̀ kẹta, Rashidi ò ní jẹ́ èèyàn mọ́ lójú yín.
وتحديدا في دولة نيجيريا. ضيفنا هذه الليلة شخصية إسلامية في خدمة الدين الإسلامي. أنقذ الله على يده أعدادا كثيرة من الضلالة إلى الهدى ومن الشرك.
Èèyàn mélòó ni Rashidi kó kúrò nínú ẹbọ? Mo bèrè, èèyàn mélòó? Ṣé Rashidi lè kọ iye èèyàn mélòó tó kó kúrò nínú ẹbọ? Èèyàn mélòó? Kí ló kan fọ́fadà ẹ tó máa ń ṣẹbọ?
Ìṣẹ́ àti òṣì ọmọ Ìwó, kò sí ìtòṣorí nínú wọn. Ẹ̀ka nípa àpẹẹrẹ wà, kò sí ọ̀kan tó lè jáde ní ọmọ Ìwó tó sọ pé òun wà nípò ńlá. Tó àpẹẹrẹ lélẹ́yìí wípé èyí tó jẹ́ olórí tó jọba wọn nílùú Ìwó, ó ta gbogbo aráàlú wọn.
Kábíyèsí Elédùmarè.
Ọmọ káàrọ̀ òjíire ló tà. Aráàlú Ìwó, ọmọ Ìwó ló tà, nítorí kò sí ẹni tó lè tó tọrọ nínú ọmọ Ìwó tó jó lórí ire. Tó gbogbo eléyìí, èmi ò, because olú Rashidi ni òun náà mọ̀ pé òun bá mọ̀ pé òun ò lè jèrè nílẹ̀ káàrọ̀ òjíire.
Àṣẹ.
Láti wà tẹ́sí ní kò fẹ́ ọmọ káàrọ̀ òjíire, ọmọ Fúlàní ló lọ fẹ́.
Ó mọ̀ pé kò sí bọ́mọ yẹn ṣe lè pẹ́ títí tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ tóun sì yẹn ń gbọ́ ọmọ ẹ̀ lọ́sọ̀hún ni. Tó ibẹ̀ nìyẹn claim ọmọ Fúlàní ni. Tó ìwọ tó bá jọ káàró òjìlè tó ń support Rashidi, máa dúró, àsìkò ń bọ̀. Ó mọ̀ pé nǹkan tí Rashidi lọ ṣe yẹn, ó ní wípé bó ṣe wà yẹn, wọ́n tó jẹ́ ọmọ ìlú bòmíì yóò dá sọ̀rọ̀ Rashidi. Tí wọ́n bá fún Rashidi ní àkàrà olóró, ó lọ sọ sílùú ẹ̀, Saudi dẹ̀ fẹ́ fún lówó, kò ní ronú lẹ́ẹ̀mejì, ó máa lọ sọ síbẹ̀ ni. Èèyàn tó ta odidi ẹ wá ní pé ìlórí máa jọ lójú, kò lè jọ lójú. Gbogbo yín tẹ̀ ń rí tẹ̀ ń rẹ́rìn, ó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ẹ̀sìn
Ìgbẹ̀yìn ló yó lóko àdá. Ah, Kábíyèsí
tó fi ń rẹ́rìn. Ẹ̀yìn tí ọ̀pọ̀ Haúsá ń rí ní ọjọ́ kìíní àná, òun ni Fúlàní fi gba ògbélé ayé. Tẹ́ ẹ bá ń rẹ́rìn lórí ọ̀rọ̀ Rashidi, àsìkò kan ń bọ̀ tó ẹ pé Rashidi fúnra ẹ̀ gan, ọmọ tó lọ báyìí ló máa pàdánù.
Àṣẹ.
Tó pé kí ni wọ́n bá ti gba gbogbo ìlú ẹ̀ wọn lọ́wọ́, wọn ò lè jẹ́ kó jo lórí àwọn láyé, wọn máa pa ni. Ẹ lọ wo Mọ̀rúkò, dúdú lórí, ṣùgbọ́n ìgbà tó ń rán ọmọ wọn síra wọn, tí ọmọ wọn para wọn, tó wọ́n dé, wọn ò lè jẹ́ kúkú dúdú kó jo lórí wọn, wọ́n pa dànù ni, wọ́n pa àwọn dúdú ẹ̀ dànù lẹ́nu. Tó tí ò bá ka history yẹn, ó mọ̀ ìpé nǹkan tó máa ṣẹlẹ̀ sóun nílùú Ìwó nìyẹn. Kí ló ṣẹlẹ̀ nílọrin nígbà tí àwọn tí wọ́n pa gbogbo Yorùbá tó wà bẹ̀? Wọ́n lọ sókè súnà, wọ́n pa gbogbo àwọn káàró òjì tó wà bẹ̀. Ta ló control rẹ̀? Fúlàní ni. Tí Fúlàní bá gba gbogbo ọmọ ìbò máa wọlé, wọ́n pa ogun Fúlàní dànù, wọ́n gba rẹ̀. Nǹkan tó yẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rẹ́rìn, wọ́n tó bá jọ́ ọmọ kan àti ọmọ Fúlàní nìkan ló máa sọ pé nǹkan tí Rashidi ń ṣe ó dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ tí ẹ̀jẹ̀ dẹ̀ ń ràn lára ẹ̀, wàá mọ̀ pé odindi ìran ẹ̀ ni Rashidi ń tà dànù. Tó bá yí ẹ, odindi ìran ẹ̀. Rashidi ò ṣe lọ sí Saudi, ó ní kí Saudi kó jọ kó fáwọn ní ọ̀dà oúnjẹ, kó má jẹ àmàlà, kó má jẹ bàmọ́, kó má jẹ̀fọ́ mọ́. Ó ní kí Saudi kó fún wọn lọ́mọ lóúnjẹ táwọn máa jẹ nílùú ní Ìwó. Kò ṣe ní kó fáwọn ní oúnjẹ táwọn máa jẹ níwò, kóun má jẹ àmà, kó má jẹ̀fọ́, kó kúrò lórí àpèrè. Orí àpèrè tó wà, òrìṣà ló ní, àwọn irúnmọlẹ̀ ló ní orí àpèrè tó wà. Ṣé gbogbo ọ̀rọ̀ tó jókòó tì, èwo lẹ́ra dé lórí wọn? Ṣùgbọ́n ní tara ó ti wá ní wípé nígbà tí Rashidi ti ń jẹ́ adé onírin lẹ́ẹ̀ma ti mọ̀ yìí pé ọgbọ́n bọ̀bọ́ yìí ó ti dorí kodò, ó nídìí mental, ó ti ní mental disorder, wọ́n ní láti lọ treat ẹ̀. Téèyàn gbádé onírin sórí, ẹ imagine. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀yin bàbá bàbá nílùú Ìwó, gbogbo ìdè lajú lẹ̀ ẹ́ ẹ́ ah, Ọlọ́run Elédùmarè ìran là ń jà fún eléyìí, sọ̀rọ̀ ìran ni o. Ọmọ Fúlàní èyí tó bá ń sọ pé òun support Rashidi, àyàfi tó bá kó oúnjẹ Fúlàní nìkan ló ń jẹ tó dẹ̀ wálẹ̀ káàárọ̀ òjìrì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun jẹ gbogbo oúnjẹ tí a dárúkọ yìí, tó dẹ̀ pọ̀ ọmọ orúmọ rẹ̀ fún lórúkọ Ọlọ́run Elédùmarè ló dá ẹgbẹ́ àti ṣùgbọ́n àwọn bàbá ńlá wa ni wọ́n fún ọgbọ́n àti òye láti pa ewé kan pọ̀. Ó dẹ̀ ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn, ó ṣiṣẹ́ fún jẹ̀dí. Iṣẹ́ òyìnbó ló wá bá wa ṣe. Ìyẹn ṣe pé Ọlọ́run sọ̀kalẹ̀, ó wá bá wa ṣe, ó ná àwọn bàbá wa, àwọn bàbá wa tó dẹ̀ pé nǹkan tó ń filẹ̀ fún wa ni, tó dẹ̀ pé àwọn ní irú mọ́lẹ̀ àwọn òrìṣà èyí tí àwa ń kẹ́ tá à ń dúpẹ́ lọ́wọ́ wọn lónìí. Ìwọ tó bá ti ń jẹ́, yálà àfà ni ẹ, yálà pásítọ̀ ni ẹ, yálà ọmọ káàárọ̀ òjé ni ẹ, tó dẹ̀ ń support gbogbo nǹkan tó ń ṣe yìí, tí wọ́n ń kó Fúlàní wọlé, tó ń pa ìran mi, tó ń pa ọmọdé, tó ń pa àgbà, tó ń bá àwọn ìjà wa sùn, tó ń bá ọmọ kékeré sùn, ọ̀wọ̀n àfáà tó ń bá ọmọ ọdún 8 sùn, tẹ́yìn àfọ̀dẹ̀sùn tí ní tẹ̀ ń dùn. Tẹ́ bá ṣe ń jẹ péjú, tẹ́ ṣe ń jẹ ẹ̀fọ́ gbúre, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, tẹ́jẹ dámọ̀, tó dẹ̀ pé kì í ṣe pé inú ìwé yẹn ti kà á, lẹ fi dá ẹ̀fọ́ tẹ̀tẹ̀ mọ̀, lẹ fi dá ewédú mọ̀, lẹ fi dá gbúre mọ̀, lẹ fi dá gbogbo ẹ̀ mọ̀. Bí kì í ṣe pé inú ìwé lẹ ti kà á, ló ti rí pé wọ́n máa mú gàrí, wọ́n máa ní wọ́n máa dín, á di nǹkan tó máa fi tẹ̀bà, á di nǹkan tó máa fi mú gàrí. Bí kì í ṣe pé inú ìwé ló ti kà á, tó dẹ̀ pé ìwọ náà bá ní lẹ́nu àwọn bàbá ńlá wa ni tí wọ́n ní pé, tó dẹ̀ pé àwọn bàbá wa yìí, àwọn là ń tẹ́ là ń gẹ̀ ní àkókò pé torí iṣẹ́ ribiribi tó ṣe. Tó dẹ̀ ń support pé kí Fúlàní kó gbalẹ̀ wa, tó ń support pé kí Àràbù kó wá máa jọba lé wa lórí. Tó bá ṣe ń jẹ òun ewédú yìí, tó ń jẹ̀fọ́, tó ń lágbo jẹ̀dí, tó ń lágbo ọ̀pá ẹ̀yìn, tó ń lágbo mọ́kólé, tó ń lo gbogbo ẹ̀, tó bá ṣe ń wọnú àgọ́ ara ẹ̀, ó máa máa lọ síbi tí okùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, okùn jẹ̀míjẹ̀mí, okùn rápárapá, okùn rẹsẹ̀rẹsẹ̀, ibẹ̀ ló máa máa lọ ní àgọ́ ara ẹ̀, tó dẹ̀ máa máa ṣiṣẹ́ burúkú ní àgọ́ ara ẹ̀. Àyàfi tó bá support pé kí Fúlàní kó gba wa.
Tó bá ń support pé kí ẹ̀sìn Islam, ẹ̀sìn Àràbù ó ba gbogbo ilẹ̀ wa jẹ́, gbogbo nǹkan tá a bí, ó máa jẹ àpáyé ní àgọ́ ara ẹ̀ ni. Ó máa jẹ ara ẹ̀, á máa jẹ burúkú, á máa jẹ afẹ́fẹ́ burúkú, á máa rọ aṣọ, á máa rẹsẹ̀, á máa fẹ́ òkúta burúkú sí ẹ lójú. Wàá bẹ̀rẹ̀ ní àìsàn láti àkókò ìlọ. Gbogbo wọn kìíní lórúkọ. Wọ́n jẹ́ kí ẹ̀ tó dẹ̀ tó dà jẹ́ kìíní. Tí ẹ̀ mú jẹ kan wá láti Saudi, tí ẹ̀ mú jẹ kan wá láti Jerusalem, tí ẹ̀ balẹ̀ káàrọ̀ òjíire jẹ́, gbogbo yóò ní pé kúrò nílẹ̀ kó rì káàrọ̀. Gbogbo yóò ní tán fún yín. Àwọn pé gbogbo àwọn ọmọdé tó fún ní ọgbọ́n àti òye, wàá gbé wọn dìde ní àkókò yìí. Ọba tó ayé kó dìde, atẹ́gùn burúkú ìgbóná kó fọ́ gbogbo inú ilé wọn tó ń fa tó ń fa ìjọba jẹ́.
Àṣẹ.
Ó ṣe ìyá ẹ̀dá ìdíjẹ́ bí ó ní.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó ń balẹ̀ jẹ́, ó ní kó máa sápá wọn lórí.
Àṣẹ.
Tó ń balẹ̀ káàrọ̀ òjì jẹ́, ó kó máa sápá wọn lórí.
Àṣẹ. Àṣẹ.
Kó máa sápá wọn lórí. Ògùn lákàyè dìde, àkókò rèé nítorí àwọn ọmọ rẹ̀ là ń pè ọ́. Abiyamọ ní fẹ́ fọmọ rẹ̀ kó má dà sí i, abiyamọ kì í fọmọ rẹ̀ jẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ ní àkókò yìí, gbogbo ẹnikẹ́ni, ọba òjòyè ní káàrọ̀ òjìrè tó ń ba gbogbo àṣà àti ìṣe wa jẹ́ ni, tó fi ń gbé ìran ìlú ìgbà ìran wa jẹ́, àdàbí tó bá ti lò kan ní ìrìnà kan lókù.
Àṣẹ. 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 Àṣẹ.
Tó bá ń pè wọlé ní tó fún ní àdá tó fi lànà.
Àṣẹ.
Tó bá ń pè wo òkúta yóò ṣùgbọ́n ìwọ náà ní àṣẹ yẹn.
Àṣẹ.
Gbogbo wọn báyìí, wọ́n ń lo síbí ni o.
Àṣẹ.
Wọ́n ń lo mọ́tò, wọ́n ń wọ̀ ọ̀kadà ní àkókò ìlé láti máa kọ̀là fún wọn pé ìwọ ni àwọn àgbà rẹ lórí ẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ dìde, kẹbẹ̀rẹ̀ sí kí àjẹ wọn.
Àṣẹ.
Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, ọba ní, tòye ní, ni house of rep ni, president káàró ìdílé ni, tí ó dẹ̀ sọ́kò gbogbo bọ́n ṣe ń ba àṣà àti ìṣe wa jẹ́. Ó mọ́ kí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ń gbòdì lára omi ara wọn, ó bẹ̀rẹ̀ sí ń gbòdì lára, ó bẹ̀rẹ̀ sí ń jẹ́ ọ̀tá ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, iṣan ara wọn, ó bẹ̀rẹ̀ sí ń jẹ́ ọ̀tá ara wọn pẹ̀lú àṣẹ Ifá, pẹ̀lú àṣẹ Ọ̀rúnmìlà, pẹ̀lú àṣẹ ogun parúmọlẹ̀ tó bẹ́ẹ̀ káàró òjìrè. Ìta wúlò ní dàṣẹ ó dà bàbá bó bá dànù nígbà tí tó bá balẹ̀ kó padà sẹ́nu mọ́ àáfàá ni gbogbo wọn ni kó máa ṣiṣẹ́ lágbára ní àkókò yìí nígbà wúlò ní dàṣẹ.
Àṣẹ wà báyìí ti bó ṣe máa rí náà nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Kékeré kò sí ìtọ́ ọ̀bẹ omi làbù omi làbù wẹ̀ ìyẹn kọ́ kí omi ṣọ̀dá. Ẹni tó bá ń gbé nílẹ̀ Yorùbá, tó tẹ̀lé Yorùbá, tó wá ń bomi, tó tẹ̀ ń wẹ̀ àti lọ kí omi tó bá kù yẹn kó máa gbòdì lára ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Omi yẹn kó máa gbòdì lára ẹ̀.
Àṣẹ.
Omi làbù wẹ̀. Omi tó bá ń bomi sára báyìí, kómi máa bomi.
Àṣẹ.
Kómi máa gbóná mọ́.
Àṣẹ.
Tó bá ti ń bomi mu nílẹ̀
Ẹ bá wa type àṣẹ, ẹ bá wa type àṣẹ, ẹ bá sọ àṣẹ níbikíbi tẹ bá wà. Àṣẹ, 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 àṣẹ.
Torí pé ẹ wá bá wa ní àwọn bàbá wa bá yín lálejò.
Àṣẹ. Àṣẹ.
Ẹ wá purọ́ fún wọn. Ẹ wá ní ẹgbẹ́ ọ̀nà ọ̀kan wá. Ẹ ní àhàlà kan wá. Àwọn ọmọ sọ á mọ̀ síbẹ̀ ọ̀rẹ́ ẹ̀ pa. Àyíjà ẹ máa gbé àlà yín lọ. Bẹ̀rẹ̀ bá sọ bẹ́ẹ̀ ní ìmọ̀lẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń mọ̀lẹ̀ ẹ tẹ́lẹ̀ òrìṣà ẹ tó ń ṣe òrìṣà. Ẹ ní bá ti ṣe.
Àṣẹ, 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 àṣẹ fá, àṣẹ, àṣẹ.
Wọ́n bá wa jẹ, wọ́n bá wa mu, ẹ̀yin wá fọlá yín. Tàbá ìgbà tó wà lọ́rùn, bẹ́ẹ̀ ṣe ń ní wá lára yìí, ilẹ̀ a máa ní yín lára.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe ń jalè, ilẹ̀ a máa ní yín lára.
Àṣẹ.
Ilẹ̀ ń gbọ́, ilẹ̀ létí, ń gbọ́.
Àṣẹ. Àṣẹ.
Orúkọ tí ẹ jẹ́, gbogbo ibi tí ẹ bá wà nílẹ̀, tí ẹ lọ sínú oko, tí ẹ lọ ń gbà àwọn ìyá wa láàmú, tí ẹ lọ fún wa bá wọn lò, àwọn ìyàwó wa, tí ẹ yọ àdá sí wọn, bẹ́ẹ̀ jẹ́ wọ́n ṣe ń kanlẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Nítorí pé tí ẹ bá pa eku, ó máa bá tiẹ̀ tiẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní, tẹ́ ẹ sọ èdè Yorùbá lẹ́nu, tẹ́ ẹ fi ba ilẹ̀ Yorùbá jẹ́, láti lọ kí ìtàkùté kó pa iye kó pa iye, kó pa iye tiye kẹ́ bá ní bá ti ṣe, kẹ́ bá ti ṣe gbà ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ, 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 Àṣẹ.
Ó ní ìlágbára inú wọn.
Àṣẹ fá. Àṣẹ, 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 àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe gbogbo àtọ̀, àṣẹ fá, àṣẹ kí, àṣẹ Ọ̀rúnmìlà. Mo ti ṣe, ẹ ti wò ó àbí mo ti send fídíò yẹn sí yín, ẹ ti wò ó?
Mo ti mú mi tí wọ́n mú ẹni kálá wọ́n fẹ́ gbà yẹn bẹ̀rẹ̀ náà sì máa wá mú lò ṣe lórí tí mo yẹ kí n lè ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àwọn òyìnbó nǹkan kan tí wọ́n tún lè bá wa èdè tí wọ́n lè ẹ
Ó ní àwọn ẹ̀sẹ̀ kan máa lọ sí.
Ẹ bá wa ẹ.
Ṣe àṣà Ẹ̀ ẹ̀ wọ́n ṣe ní ètò. Tó ń bẹ̀ wá ṣe fídíò kan wà ní olóòṣà ní àti ṣe fídíò kan wà ní mùsùlùmí ní ẹ́ ní afẹ́fẹ́ ìkóra àti síwájú tébù wọn.
Ẹ ṣé.
Àwọn fúnra wọn á gbé wò.
Ẹ bá wa kọ́ síbẹ̀ pé ó ń tàn yín ni o, ó ń gbowó lọ́wọ́ yín ni o, ó ń tàn yín ni o, irọ́ ló ń pa o.
Bẹ́ẹ̀ni, ó scam.
Ó scam yín ni o, irọ́ ló ń pa o.
Scam.
Ah. Àwọn èèyàn burú o. Kéèyàn dẹ̀ ní kó gbé nǹkan ìní ẹ̀ wá nítorí owó tó fẹ́ gbé fún ẹ tí wàá ná tán, owó tí wàá ná tá tán, ọmọlúwàbí ló máa kú. Owó tá ń gbé fún ẹ tó máa ná tó máa tán, kẹ́nìkan wá ní pé ń gbà gbé ń gba owó, kó dẹ̀ gbé nǹkan ìní ẹ kó gbé fáwọn o, kó dẹ̀ rò pé ohun tó ń ṣe ó wà òkè, ó make sense ẹ́. Àwọn ń gbèrò lọ́dọ̀ tí wọ́n. Ìwọ náà wòra ẹ bó ṣe jókòó sáàrin wọn, ṣó o jọ wọ́n ni? Ìwọ náà wo ẹ̀yin olórí burúkú tẹjọ jòkó, tẹ jẹ́ dúdú, tẹ jẹ́ aláwọ̀ dúdú, tẹ wà láàrin wọn, ṣé ẹ jọ wọ́n ni? Wọ́n ń wò yín láwò sunkún lẹ̀ wòra yín láwò rẹ́rìn. Wọ́n kàn fẹ́ kí ọ̀rọ̀ wọn máa tàn, kí orúkọ wọn máa tàn, kí iṣẹ́ wọn máa tàn, kí ẹbọ tí wọ́n ṣe nílùú wọn kó máa tàn sí, kó máa tàn sí, wọn fẹ́ kó parẹ́. Ó ní wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ wòra yín láwò rẹ́rìn ni. Ah, ẹ̀rù bà mí o. Mi ìdúró fídíò yìí rí, kò dé jókòó síbẹ̀, kò dé máa rẹ́rìn. Ẹ káàbọ̀ sá.
Àmú kí everybody. Bàbá díẹ̀ ni olóhùn tútù. Bàbá ọ̀gbẹ́ni.
Lọ́ọ̀ni.
Ẹ̀rọ sọ́dọ̀.
Òótọ́, ẹ káàbọ̀.
Àwa ni question.
Ẹ káàsán sá.
Ẹ̀dọ̀ fídíò yẹn, ṣé Nàìjíríà ló ṣe ni àbí?
Saudi ni.
Nàìjíríà?
Saudi ló lọ, ó lọ, ó wà, ó lọ Saudi ni. Ó kó Ó lọ visit wọn Saudi ni.
Sí tí wọ́n ní Saudi.
Ẹ̀ka ó wà Saudi ni, kì í ṣe ní Nàìjíríà níbẹ̀ yẹn o. Ó wà ń bẹ̀, ó wà lórí fídíò, ó wà lórí kinní yẹn náà. Wọ́n ti kọ́ síbẹ̀, ó wà ń bẹ̀, wọ́n kọ́ síbẹ̀ náà.
Adẹ̀ láwọn gọ́ọ̀mẹ̀ntì o, tó ń lè rí fídíò yìí o.
Wọ́n ní ọba Olúwo of Ìwó with Saudi royal life in Saudi Arabia.
Wọ́n máa ṣe.
Lọ́dún wọn jìnnà sí ibẹ̀ ni. Onídán ni Olúwo ó lọ kí iṣẹ́ sí wọn láti gbowó wọlé ni. Ó yẹ kó máa gbowó yẹn ìfẹ́ ìta tèmi. Torí mo rò pé onídán ni láti bẹ̀rẹ̀ wá sọ, ó lọ gbowó ni. Àti kó máa gbowó yẹn ṣe company jáde tèmi.
Ṣé rí olómi tútù, ṣe rí? Ó lè lọ gbidán tòótọ́, ó lè lọ gbidán, àmọ́ ìlú yìí ní rate poorest ìlú Ìwó, ó ń increase sí ní day by day. Olúwo ti mú àwọn ọmọ Ìwó débi pé ọwọ́ ẹ̀ náà ti wá ń tọrọ jẹ, ọwọ́ ẹ̀ ni wọ́n ti wá ń tọrọ. Ẹnìkan sọ̀rọ̀ sí lánàá, ojú dẹ̀ fẹ́ gbà mí tì. Ẹnìyẹn ní, "Must you help someone without using camera?"
Kó lè gbé lọ sí Saudi ni, kó lè gbé dání ni.
Olúwo bá ṣe nǹkan fún ẹ nísìnyí.
Kó lè gbé lọ sí Saudi ni, kó lè gbé lọ ni, tòró níbi tó ń gbé lọ ni.
Ó fún ẹnìyẹn lówó, ẹnìyẹn abarapá ni, ó fún lówó, ó tún sọ fún ẹnìyẹn kókó tún wọ kámẹ́rà lórí kókó dúpẹ́ lọ́wọ́ kámẹ́rà. Àwọn wá sọ fún bẹ́ẹ̀ pé, "Ah, ṣé o ò lè ràn yàn lọ́wọ́ láì tan kámẹ́rà sí lójú?" Ẹ wo ìlú Ìwó níbẹ̀ yẹn, àwọn ọmọ wẹ́wẹ́ ìlú Ìwó wọ̀nyẹn, wọ́n wá gàdá ara wọn jọ pẹ̀lú ìjà. Wọn lólúwo ló ń so oúnjẹ fún wọn. Ẹ mọ iye tó ń gbà lórí oúnjẹ tó ń sè fún wọn yẹn? Ẹ mọ iye tó ń gbà lórí oúnjẹ tó ń sè fún wọn? Ẹ mọ̀. So ṣe rí òun mo sọ pé mi ò ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ó ti ó súyàn, ó súyàn. Then ṣe rí Olúwo yẹn, ó easy, but ó easy láti sue, but the problem there is that ọ̀nà tó yẹ kéèyàn gbà, ọ̀nà yẹn kọ́ làwọn bàbá wa ń gbà. Àwọn bàbá wa tí wọ́n náà sùn èèyàn, kì í ṣe ọ̀nà tí wọ́n ń gbà sún èèyàn kọ́ ni wọ́n ń gbà. So nígbà tí ọ̀nà bá dẹ̀ wà, ṣùgbọ́n nígbà tí kò bá sí ẹni tí ó lè ràn yàn lọ́wọ́ lórí ẹ̀, èló ló fẹ́ jẹ? Èló ló fẹ́ jẹ? Sáà yẹn sọ fún mi, èló ló fẹ́ jẹ? Ó ní, but where is backup? So problem ta ní òun nìyẹn. Nìṣẹ́ tí wọ́n lè sue ẹ̀.
Ṣe pé wọ́n lọ download gbogbo àwọn videos tó ń ṣe bọ̀. Owó ńkọ́? Owó ńkọ́? Òun mú sọ fẹ́ nìkan, mo pè é, ẹ jẹ́ ká tiẹ̀ lo ẹyọ kan ká tiẹ̀ fi ṣe.
Bọ́ ẹ máa gbọ́ bọ́ nǹkan tí mò ń gbọ́ ni pé wọ́n ní gómìnà Adeleke ó sọ wípé kò gbúdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe mọ́.
Ẹ wọ́n ní kò gbọdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe mọ́.
Irú eléyìí tó ṣe yìí kọ́ ṣùwọ̀n lè lọ gbé fún gómìnà ni pé kán lọ wò kán tó lọ ṣe ní Saudi, tó lọ sọ wípé òun ti ṣe gbogbo ọmọ Áfíríkà sí mùsùlùmí, torí fídíò ní evidence.
Bóyá gómìnà ṣe rí, gómìnà ní kò gbọdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe o, àbí gómìnà ní kò máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe o, tó ń bá fẹ́ sùn ẹ̀ kò dáyọ̀ dúró. Videos tó ti ṣe sẹ́yìn sẹ́yìn tó ti fi tìfẹ́ à, fídíò kan wà tó ṣe tó tìfẹ́ ṣe gidi gan, ó wà. Then being of ọba kó wá lọ káàkiri láti lọ fẹ́ ta àṣà àti ìṣe, ṣé mo pé kan tó ṣe yìí, tó bá yẹ pé èèyàn lè ìwẹ́ gbogbo kan yẹn náà kọ́ lè sọ níbi sọ́sọ́ lórí ayélujára lórí àwọn tó ń wò ṣe rí, tó bá jẹ́ pé èèyàn lè gbégbèsè nìkan ọgbọ́n tó ṣe yìí, ó tako ipò tó wà yẹn.
Ó Ẹ má jẹ́ tán yín, criminal case ni àwọn èèyàn kan mọ̀ ni.
Ipò tó wà. Criminal ni, ó dẹ̀ tako ipò tó wà yẹn.
Kéèyàn wà ní òyìnbó, kí orú Amẹ́ríkà yìí sìn, ká wá ní mayor city téèyàn wà, kó wá lọ sí Saudi. Ẹjọ́ ṣé rò pé orú mayor yẹn wọ́n máa jẹ́ kó wọlé mọ́ sí Amẹ́ríkà ṣá?
Láyéláyé.
Olódò wa ló ń sọ ohun tó ń ṣe nílùú yẹn, ó lọ ń ó dẹ̀ tún gbé sí fídíò ohun tó ń ṣe ní ìran yẹn, ó dẹ̀ ń sọ fún wọn Saudi, wọ́n dẹ̀ tún wà géètì inú tí wọ́n ń dùn. Ṣé nǹkan gidi ló rò pé ó ń ṣe ni?
Ẹ̀dẹ̀ sọ pé òfin ṣẹlẹ̀ ní àkóso òfin Nàìjà ọ̀ ẹ̀ má ìka tọ́ra wọn.
Kò sófin Nàìjà.
Tó jẹ́ kó orú Olúwo tó tún wọnú palace yẹn padà, kò jẹ́ kó wọnú palace yẹn padà, tó bá pé ìlú tí òfin ti ń ṣiṣẹ́ ni.
Ó yẹ kó padà síbẹ̀ yẹn, kó lọ jọ, àbí kó lọ bá wọn ṣiṣẹ́ bẹ̀, àbí kó fún ní post. Ó yẹ kó lè fún ní post níbẹ̀.
Nǹkan tó Adeleke, nǹkan tó ń ṣe yóò dáa o. Ọmọ ìrántí rẹ náà máa jẹ̀yà.
Ó wá ń sọ pé gbogbo àwọn ẹlẹ́bọ Áfíríkà pápátá lọ ti tán sí mùsùlùmí níbo?
Kóyìn tẹ bá rí píṣọ̀ kan tí mo tẹ̀ sí ńlá rẹ̀, ẹ wo ọba yẹn náà tó dẹ̀ wà nínú palace ẹ̀, kò ráàdì gbogbo bẹ̀, ọ́fíìsì kò ráàdì. Ó yẹ pé ẹ lọ́ba ilẹ̀ káàrọ̀ òjìrè lọ́sùn State yẹn náà ló wà. Ọ̀ṣun, the same Ọ̀ṣun lára wọn lórí kúkú tí bí Olúwo sọ pé òun kó sínú group nìyẹn o. Ah, Ọlọ́run.
Wọ́n fi kinní yẹn, Wọ́n fi kinní yẹn cash out gidi gan ni o.
Madam Queen. Ìjà Olúwo orí fi sápamọ́ sí ní èmi fẹ́ ká sọ̀rọ̀ fún ọ̀ra wa, orí fi sápamọ́ fún sí torí fún kí ni ó ń lo ìjà, ó ń lo ẹ̀sìn mùsùlùmí. So tẹ́ bá dẹ̀ ti rí Muslim, ẹ̀sìn wọn yẹn first before any other thing. So àwọn máa ń gbé ẹ̀sìn first. Ìwó tàdé wá ń sọ yìí, Ìwó is a predominant Muslim town. Ó dẹ̀ tí wọ́n lọ kó àwọn yẹn lọ, àtàwọn tó gbà tiẹ̀, àtàwọn tó gbà tiẹ̀. Ó ń ṣe ìjà ẹ̀sìn, ó ń lo Muslim yẹn, ó gbé sórí ìṣẹ̀ṣe. Àwa ní kí àwọn èèyàn gbé gbèsè. Ta ló máa gbé gbèsè? Àwọn ọmọ ìlú ẹ̀ lákọ́kọ́ gbé gbèsè kí state 12 tó lè gbé gbèsè. Àwọn ọmọ ìlú tó lè máa gbé gbèsè, àwọn Ìwó tàdé wá ń sọ, it's almost 80% Muslim, so it's a danger. Ìjọba dẹ̀ ti ní Muslim, àtẹlẹ́ tó gba ti Ìwó, Olúwo, àtẹlẹ́ tó gba ti Olúwo kọ̀ọ̀kọ́ kàn dẹ́mẹ̀ pé ó ń gbé aláwọ̀ àbí báwo náà tẹ̀ ṣe pé kí wọ́n yìí ẹ̀sìn mọ́lẹ́, ó ń gbé sórí above ìṣẹ̀ṣe. Kò sọ́mọ Èkó tó máa sọ pé ó àṣìṣe ló ń ṣe. Èmi mo sọ fún yín, tó jẹ́ Muslim, wọ́n máa ń ṣẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn.
Nǹkan tẹ̀ ń sọ sí ni pé ìlú yẹn ń sìn fúnra wọn, wọn ò fẹ́ development, because ìlú tí 80% Muslim bá ti wà, kò sí iléeṣẹ́ kan tó lè dúró bẹ́ẹ̀ yẹn láyé.
Kò sí nǹkan tó kan Muslim pẹ̀lú development. Kí ló kàn? Mo ní ẹ̀sìn first. Ẹ̀sìn ìbá jẹ́ pé ẹ̀sìn
Kò sí nǹkan tó kàn Muslim pẹ̀lú pé develop o.
Yẹn tí development yẹn bá ti máa affect ẹ̀sìn yẹn, wọn ẹ má gbé development yẹn wá. Ẹ̀sìn ní lákọ̀ọ́kọ́, especially ní sub-Sahara Africa. Ẹ̀jẹ̀ tí mo nǹkan tá a wọ̀ sub-Sahara Africa gbé kí ni wàá ń wọ inú ilẹ̀ Yorùbá ló wá ń yà mí lẹ́nu. Ẹ̀sìn yẹn fẹ́, ẹ̀sìn tó yẹ pé ẹ bá pé 10 tó ń gé ní wọn bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kan tó kù á kì wà lórí ẹ̀. Èyí tó yẹ kó sọ pé mo jẹ́ pé mo jáwọ́ kan pa àwọn náà làwọn mọ̀ ẹ̀sìn tó ẹ̀sìn yẹn sọ. Ìwó tà ń sọ ìjà eléyìí tó gba tó ní tó lé ọba Ìwó tẹ́lẹ̀, eléyìí tó gba tọba Ìwó tẹ́lẹ̀, wọ́n ti wà lẹ́yìn ẹ̀bí. Torí kí ni òun kọ́kọ́ ń ṣe pé ìsìlámù, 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 èdè tó ń gbọ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ sì ní Jesus gan. Tẹ̀bí ayé 10 years ago, 20 years ago láti ẹ̀wà mú ní translator alukuran, ẹ̀sìn tó ń package tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ ń bẹ̀, tó ń dẹ̀ gbé sí yín lórí, tó ń bá ṣe túmọ̀ ẹ̀ fún yín lẹ ṣe máa gbà. Ẹ̀sìn yẹn lágbára gan. Ẹ̀sìn yẹn lágbára gan. Bí èdè tó ń fi kọ́ yín tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó bá tà ti ṣàlàyé fún yín, òun náà lè gbà sórí ó tán.
Ẹ̀sìn yẹn, àwọn tó ń pè ní jàgídíjà, àwọn nǹkan tó ń sọ very strong, very strong. Ìgbà kan, ìgbà tó ń si ọba Awùjalẹ̀, táwọn sọ pé ó yẹ kán lọ, mo rẹ́rìn títí títí tí gbà ẹ lọ mùsùlùmí sí òkú ẹ wá lọ, ẹ bá máa pa àwọn kókó ẹyọ kan. Ìgbà yẹn lè máa rí mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Kánò, mùsùlùmí, gbogbo wọn, wọ́n máa kú síbẹ̀ ni, wọ́n máa kú síbẹ̀ ni, especially ní side ní tàti wáyẹn láfíríkà, bí àwa Yorùbá wá ń fọwọ́ bí eléyìí mú lọ́wọ́ yà mí lẹ́nu.
Brother wa lẹ́kọ̀ọ́, wọn gba gbogbo kinní yẹn kó rin ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, òun lẹ ṣe rí ìlú yẹn tó dìbò lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti jẹ́ kí kinní yẹn rí ilẹ̀, ẹ wo Ìwó, Ìwó tá à ń sọ yẹn, Ìwó yẹn, they are 80% Muslim. Mo ní ẹnu ọmọ òwò ni màá ti kọ́kọ́ gbọ́ nígbà tí mi pẹ̀lú ẹ̀ ń ṣe debate kan, tó ń sọ fún mi pé ṣèbí ilé òní mo wà, mo lọ kí ni ọ̀rẹ́ mi, best friend mi years ago, ó dẹ̀ sọ fún mi pé ṣèbí bí mo sùn, pé òun dẹ̀ lè pa mí kójú tó mọ gan, ṣèbí bí mo sì máa jẹun torí fún kí ni àwọn ṣe. Mò ń sọ fún pé Muhammadu pé iṣẹ́ dáná dáná ló ń ṣe lá kí ni ó dẹ́rù bá pé mo lè sọ pé Muhammadu ń ṣe iṣẹ́ dáná dáná, pé mo pé mo ní jagunjalè láyé ìgbà àti nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ dáná dáná ni. Ó kò títí tí best friend mi tájọ máa ń ṣe gbogbo nǹkan, ó ní lẹ́nu wípé mi ní jí lọ́la, pé tálà ò bá pa mí tí mi fi nínú yàrá tó ń fún mi nínú ilé òun, tí mi bá lè jí lọ́la, pé òun fúnra òun àwa fọwọ́ ara òun pa mí, bò máa fún mi poison jẹ, pé mo lè pe Muhammadu ní dánadáná. Mo ní nǹkan tí kò rà ní sọ yẹn, dánadáná ní láyé ìgbà tí ògùn wo tí mo gun láyé ìgbà yẹn nínú tẹlifíṣàn ni Muhammadu dáná tó á gbé sọ̀ọ̀sọ́wọ́ tó ń géré èèyàn, dánadáná ni tó máa kẹ́rù èèyàn kó tó gba ẹ̀sìn. Ọ̀rẹ́ mi yẹn ẹ bá mọ̀, ó lóun máa ọjọ́ yẹn mo fi lé yẹn lẹ̀, mo lọ tó tẹ́ ní kó tó di kúrò nílùú yẹn, tó sọ fún mi pé ó máa fún mi ní nǹkan jẹ torí mo pe Muhammadu ní dánadáná, which is true. Ẹ̀sìn yẹn lágbára gan. Ẹ̀sìn yẹn ló jẹ́ kí mi pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn yí ẹ̀ náà bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ló lọ̀rọ̀ wá kó, torí ọjọ́ yẹn ni mo mọ máa ń jẹ, ọjọ́ yẹn lèmi mọ máa jẹ. Oníṣẹ́ bí Christian lèmi gbà yẹn jẹ́ bí Jésù mi náà máa ń jí àgbàdo alágbàdo ya mi ti gbọ́ mi tó ti gbọ́ yẹn ló máa onígbó tó bá ti dóko lóko á máa jí olóòlè ni. Mo ní àgbẹ̀ lọ́kàn mi ṣèmi láwájà fún Jésù mi mo bá yè bá jẹ́ ó lè jù bẹ́ẹ̀ lọ́bọ̀. Muhammadu tiẹ̀ dáná dáná ni, iṣẹ́ agunjẹ adigunjalè ló ń ṣe láyé ìgbà tiẹ̀. Ó tàn dé ní àgbẹ̀sùn ọ̀rẹ́ wa, ó forí sọgi torí ẹ̀sìn Islam. Tó ẹ̀sìn yẹn lágbára gan, ẹ̀sìn yẹn lágbára. Olúwo tó ń máa ń jó lọ mò ń wẹ̀yìn yẹn, gbogbo nǹkan tó ń sọ yẹn, ó lérò sẹ́yìn ni. Tí ò bá lérò sẹ́yìn, tí ò bá lọ́mọ ìlú yẹn sẹ́yìn, wọ́n ti gba yọ tipẹ́ tipẹ́. So nǹkan tá à ń ṣe yìí ni the best. Eléyìí tá à ń ṣe, tá à ń sanitize orí àwọn èèyàn, ṣègbórí platform bá ló wá ń jẹ́ kéèyàn sọ pé èmi ọmọ èṣù, bàbá mi lògún, Ògún ni bàbá mi. Ṣègbórí platform yìí náà ti bẹ̀rẹ̀ orí this is the best channel. Ẹ mọ nǹkan ní nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, àwọn tẹ́ ti túlẹ̀ lórí program wọ̀nyí, àwọn tẹ́ ti túlẹ̀ ó ti pọ̀ gan. So a máa tó àwọn people wà ń lẹ̀ kó tó di pé èrè a lè confront wọn ni front wọn. So àwọn oníṣẹ̀ṣe kan tẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní media wọ̀nyí, àwọn bíi Point and Co. Ẹ̀yin ló tẹ ìmọ́lẹ̀ tí táwọn èèyàn wá ń ṣẹ̀dá ayé ìbàyẹn náà. Ilé téèyàn bá fẹ́ wọlé babaláwo, awọ̀ tó awò sí kó tó táwọ̀ bẹ̀rẹ̀ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, awọ̀ tó awò sí ní ṣe bóun àwọn babaláwo bá wọn tó ń yan fanda tó tẹ̀ sí ní Ọ̀rúnmìlà temple tí gbogbo yẹn wá ń wọ̀ bẹ̀. Ṣèbí bí kí wọ́n kí wọ́n máa wo YouTube lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ ogun omi kí ní ká jẹ́ ẹjẹ́ Jésù òní ká. So eléyìí tá à ń ṣe yìí, tá à ń sanitize the mind àwọn people wa ní the best. Ẹ mọ̀ yẹ àwọn tó ti já pé tó ti já lórí nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, àwọn people wa máa já, àwọn tí wàá máa já kó tó di pé a lè gbà wọ́n lẹ̀kọ́ pé adédé ń fi ẹ̀sìn àtẹ̀sìn, ẹ̀sìn méjèèjì yẹn is the most dangerous organization on earth. The most dangerous organization on earth is the religious organization, and the first two is the most dangerous one, Muslim àti Christian. Àwọn méjèèjì yẹn dangerous.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n dangerous. Kẹ wá sọ pé kí Catholic fẹ́ fọwọ́ ṣe, Catholic lè ó lè kógun jà Áfíríkà fẹ́ ṣe é nìyẹn. Catholic yẹn tó bá dédé sọ pé wọ́n fẹ́ kógun jà èèyàn, wọ́n lè ready, àbí Saudi Arabia àgbòyìn kan join pẹ̀lú àwọn tó kù.
Àwọn wo ló control NATO? Àwọn wo ló control NATO? Ṣé àwọn ni?
So ẹ̀ẹ́dọ̀ ẹni tá à ń ṣe yìí ní kókó bá ṣe ń sanitize àwọn people wa, iṣẹ́ táwọn tó yìí ṣe àtàwọn group ní ìlú èmi tẹ̀lé. Ìgbà tí mo kọ́kọ́ jẹ́ kó jẹ́ ìjà ni mo wá jà. Nígbà tí mo jẹ́ ẹni TikTok, wọ́n ní nígbà tí wọ́n ṣẹlẹ̀ ní TikTok tí mo jẹ́ ọjọ́ kìíní, ọjọ́ kejì, àwọn nǹkan tí mo rí èmi, àwọn gbogbo àwọn bàbá ẹgbẹ́ mi ìṣòro lọ, gbogbo wọn ló mọ̀ mí, bàbá àánú, gbogbo wọn ló mọ̀ mí. Tí màá wá sí program mi gbà, àwọn ọmọ Yorùbá ò ní tún sọ̀rọ̀ sí mi. Ibẹ̀ lèmi tí mo bí jò tó dé ní pèpè lé Jésù mú nìyí kó máa jẹ́ máa jí lọ́la. Mo ní àwọn ohun tí mi ní ẹ̀rú bá mi tí àwọn Yorùbá kan tó wà délé. Èmi gbọ́dọ̀ serious. Tó eléyìí tá à ń ṣe ló ń sanitize mind àwọn people wa. Lórí program láti wá máa ń rí báyìí, gbogbo different program táwọn kọrin pé èṣù ti lórúkọ báyìí, èmi ọmọ èṣù nínú program yẹn lọ ti sanitize pé Sátánì yàtọ̀ sí èṣù, pé àwọn ọmọ èṣù wà yìí, bí èṣù lè ló tàbí èṣù bẹ̀bẹ̀ káàkiri báyìí. Program yẹn ló sanitize tó dẹ̀ ti ń jẹ́ àwọn ìgbèríko ìgbèríko yẹn, téèyàn wá lè máa pèrè ẹ̀ lọ́mọ èṣù báyìí tó mọ̀ pé kì í ṣe nǹkan burúkú mọ́. Tó táwọn èèyàn people wa bá tó kún lọ pẹ̀lú idea yẹn, la lè ṣe lè tó kù. Ọ̀ irú ọba Ìwó yẹn ni mo ti sọ fún yẹn, 80% Muslim yá lè sọ fún wọn pé òun jà fún Allah ni, gbogbo Muslim dẹ̀ ní Pé tó bá kúrò náà ẹ̀sìn yẹn o, wọ́n máa jà fálà kan tó jà fún anybody. Wọ́n máa jà fálà kan tó jà fún anybody. So ẹ jọ, eléyìí a máa fi òkú àjẹ́ eléyìí tá à ń ṣe yìí ní ká máa ṣe kún iṣẹ́ tẹ̀ ń ṣe the best iṣẹ́, kẹ́ máa sanitize mind àwọn people wa, kẹ́ máa gbé wọn kúrò ní ìgbèkùn ààrẹ mi tí ẹ mọ bó ṣe kí n pè é, inú òkùnkùn tán wà.
Inú
Àwọn náà ló lè máa borí wọn, dandan ni.
Àṣẹ. Ẹgbọ́n nǹkan tí tibẹ̀ tán sọ, bàbá.
Dandan ni.
Tibẹ̀ tán, ẹgbọ́n tó sọ.
Tàná lè ní tibẹ̀ tán.
Ẹ mọ̀.
Ah, mo ní èyí ló jẹ́ kí n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé fún ìgbìmọ̀ ìjẹ́ ìgbìmọ̀ jẹ́ ìlànà ìmọ̀ mọ̀ ní mọ̀ ní mọ̀ gbogbo ìtànà lè ní tibẹ̀ tán.
Òdodo lẹ́sọ̀. Mo rántí ọjọ́ tí a kọ́kọ́ wá sórí bí ìtẹ̀sọ pé ẹ̀yin ẹ̀ lè fi Jésù sílẹ̀ tì yín.
Ẹ mo ní ọ̀rẹ́ máa ń tún mi lára. Ẹ serious.
Àdúpẹ́.
Ẹjọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe ilé máa tẹpá mọ́ ẹ̀bẹ̀ bàbá inú ayé kò tọ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe kí máa gbà àwọn pípò wálẹ̀ is the best iṣẹ́. Ẹ máa wọn yẹn àwọn tẹ̀ ti túlẹ̀ íńtánẹ́ẹ̀tì wọn yẹn rí pé òun ló ń correct àwọn politician wa, tó ń correct àwọn ẹlẹ́sìn wa. Àwọn oníṣẹ̀ṣe kan máa dúpẹ́ lọ́wọ́ àwọn kún àǹkó ni. Àwọn oníṣẹ̀ṣe kan máa dúpẹ́ lọ́wọ́ ní àwọn kún àǹkó. Ẹ̀rọ atẹ́gùn àlàáfíà tó bó ṣe ṣe wá tẹ́lẹ̀ sí méjèèjì yẹn, bó ṣe ṣe wá tẹ́lẹ̀, àwọn oníṣẹ̀ṣe wọ̀ kí lè sọ̀rọ̀. Mo ní ìyá fẹ́ lọlé babaláwo, àwọ̀ ọ̀tún àwọ̀ òsì.
Èmi kọ́.
Àwọ̀ ọ̀tún àwọ̀ òsì kó tó sáwọ́ bẹ̀ kóró.
Ní 3 years ago.
Atẹ́gùn àlàáfíà, èmi dẹ̀ mọ̀ pé yes na wọ́n ní ariwo ariwo káriwo èèborí ọjà, torí ọjà fúnra rẹ̀ ní láriwo.
Bẹ́ẹ̀ ni.
So àwọn náà ló máa bẹ̀rẹ̀ borí wọn.
Àṣẹ.
Ìgbà yes, ilẹ̀ Ọlọ́run ti ṣíwèé ìrántí, ìwé ìrántí ó ti ṣe kàn wá, àkókò wa ní. So avenue channel tẹ gbà tẹ́lẹ̀ tẹ fi ń ṣí àwọn wa níyè, àwọn èèyàn wa tẹ́ ń ṣí wọn níyè, avenue yẹn náà láti máa lò lọ díẹ̀ díẹ̀, ká máa ṣí wọn níyè, ká máa ṣí wọn níyè. Àwọn kan tuntun ní program tó ń translate ẹ̀sìn tí mùsùlùmí Quran, wọ́n pè wọ́n ní RMS. Bàbá mi tẹ̀ mọ́ àwọn yẹn tó máa ń ka Quran báyìí lédè Yorùbá, a máa wọ akéyẹmí ara yìí ni gbogbo wọn ka gbogbo wọn tún wọn ẹ̀ kí ṣe ìṣẹ́ àwọn bíbí wa pé èdè tó ń kó sínú àlùlù Arabic tẹ́lẹ̀ mọ́ nǹkan tó ń sọ. Ẹni tó lọ lé kí tó ń lọ gbé ráìdì fún, tó ṣe adìyẹ, tó ṣe gbogbo nǹkan tó túmọ̀ fún, tó túmọ̀ fún, tó lọ túmọ̀ fún ọmọ ilé kí kò sí nǹkan tó mọ̀. Bọ̀ àwọn kan ti wà báyìí tó ń dẹ̀ ti wà ní ẹ̀sìn yẹn tẹ́lẹ̀, tó dẹ̀ ti gbé ìdí yẹn, wọ́n wá ń túmọ̀ ẹ̀, àwọn tó ní program wọn. Ẹ wo lọ comment section yẹn, mọ̀ pé àwọn people wa, àwọn tí wá ti ń jí, wọ́n ti ń jí. So that's the best. Àwọn nǹkan tẹ́ ń ṣe wọ́n yẹn is the best. Ẹ kọ́kọ́ gbọ́ àwọn people, ẹ tú wọn sílẹ̀. Ẹ ti ní problem pẹ̀lú religion, torí gbogbo ni mo mọ̀ pé especially Christian religion, especially ní agbègbè tí tèmi ti wá yẹn, àwọn Christian, torí gbogbo àwọn yẹn, gbogbo nǹkan tó bá nídìí nílé ayé wọn, ṣọ́ọ̀ṣì náà ti lọ ń tọrọ ẹ̀. Èmi dẹ̀ mọ̀ ìbá believe nínú ohun ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ náà, èmi mọ̀ pé ṣọ́ọ̀ṣì ò lè fún ẹ ní nǹkan tó lọ ń tọrọ. Báwo ni o fẹ́ gbé gbèsè láti lọ sí lóyìnbó, òdèdè lọ ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì lódìdí ọdún 3 pé kọ́lọ̀ ń gbé lọ sí lóyìnbó? Orí íńtánẹ́ẹ̀tì ló máa lọ, wàá wá information ni, contact ni, wàá lọ sí Èkó, wàá bá agent, wàá ṣe gbogbo ẹ̀. Oníjòkó sínú Èkìtì yẹn, wọ́n ń gbàdúrà nínú ṣèṣì àgbàlá ìtura kan, ó dẹ̀rù bí ẹ̀bẹ̀ ní ìlú òyìnbó ti nọ bọ́n ṣe ṣe. Ó pẹ́ tèmi ti sọjí láwọn ọ̀nà yẹn pé rọ́, ó máa gbé ìgbésẹ̀ fún nǹkan kan ni. Àwọn ọ̀dẹ̀ kí n gbé ìgbésẹ̀, àdúrà ni àdúrà. Báyìí ìgbà yẹn ti máa ń wọ́ ọmọ, òun wọ́ ọmọ odidi, òun fọdún 5 gbàdúrà nílé Ọlọ́run fún ọmọ, òun mọ ibi tó yẹ kó yà sí. Àwọn ọbẹ̀ yẹn ti máa ń ní problem pẹ̀lú religion tipẹ́ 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 tipẹ́. Ó ń ráyè iyè, ó máa ń ráyè iyè àwọn people, àwọn ọmọ wa. Báwo lèyàn ṣe máa ní ìdí ọmọ tó lọ ń fọdún 7 gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì? Ìwọ tó marry at the age of 25, ó fọdún 7 wọ́ ọmọ nínú ṣọ́ọ̀ṣì, ó ti wọ 32, wọ́n dàbí ipò tí ń lè dùn, ó ṣe wá lọ síbi tó yẹ kó lọ, wàá wá rọmọ yẹn bí. Ẹ kó lọ bá dókítà, Ọlọ́run ti dá àwọn dókítà, ti gbéṣẹ́ wọn lé wọn lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì ló lọ ń gbàdúrà. Àwọn kan yẹn lèmi ti ní problem pẹ̀lú ṣọ́ọ̀ṣì tipẹ́ tipẹ́ tipẹ́.
Ipò ọba tàbí ẹni tó máa jẹ́ ọba, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ̀ nípa àṣà àti ìṣesí ọmọ Yorùbá. Ẹni tó bá sì máa jẹ ọba, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣetán láti gbé àṣà àti ìṣesí láwùjọ ni. Ṣùgbọ́n Olúwo ti lọ sílẹ̀ Sàúdí láti lọ kí wọn lẹ́yìn wípé ilẹ̀ Yorùbá ti di gbígbà fún Mùsùlùmí, ó sì tẹ́ńbẹ́lú àṣà, kò ka àṣà kún. Ó ń sọ fún wọn wípé gbogbo ohun tí ń jẹ́ òrìṣà pátápátá, òun náà lòun ti parun, ìyẹn nílẹ̀ Yorùbá. Ó wá fi dá wọn lójú pé o ilẹ̀ Yorùbá o, ó jẹ́ ilẹ̀ tó wà fún àwọn Mùsùlùmí nìkan, wípé òun gbìyànjú o láti gba ilẹ̀ Yorùbá fún àwọn Mùsùlùmí. Tọ́ ẹ o, kò ní jù báyìí lọ táì lábalábí tá a wọ̀ yìí. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ orí ni. Búburú kan ò ní ṣe yín, kò sì ní ṣe wá. Tó wá jẹ́ pé àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀, like, comment. Bẹ́yìn bá ti jẹ́ olólùfẹ́ wa síbẹ̀, ẹ já ṣe ètò ọ̀hún, ká like ètò yìí, ká comment. Búburú kan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀ o, ọmọ